Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé nínú ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ti ọjọ́ òní ni ìwé ìrántí apá kínní. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ẹ́sítérì orí kẹfà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkọkànlá. Ní òru náà, ọba kò lè sùn, ó sì pàṣẹ pé kí a mú ìwé ìrántí àní ìròyìn àwọn ọjọ́ wá, a sì kà wọ́n níwájú ọba. A sì rí i pé a ti kọ pé Mọ́díkàì ti sọ ti Bigtani àti Tereṣi, àwọn ìwẹ̀fà ọba méjì, olùṣọ́ ìloro, àwọn ẹni tí ń wá ọ̀nà láti gbé ọwọ́ lé Ahaswerusi ọba. Ọba sì wí pé, ìyìn àti ọlá wo li a fi fún Mọ́díkàì nítorí èyí? Nígbà náà ni àwọn ọmọ ọ̀dọ̀ ọba tí ń ṣe ìránṣẹ́ fún un wí pé a kò ṣe nǹkan kan fún un. Ọba sì wí pé, ta ní ń bẹ ní àgbàlá? Hámánì sì ti dé àgbàlá àkọ́kàn ilé ọba láti bá ọba sọ láti so Mọ́díkàì rọ̀ lórí igi gíga tí ó ti rì fún un. Àwọn ọmọ ọ̀dọ̀ ọba sì wí fún un pé, ṣá wò ó, Hámánì dúró ní àgbàlá. Ọba sì wí pé, jẹ́ kí ó wọlé. Bẹ́ẹ̀ ni Hámánì sì wọlé wá. Ọba sì wí fún un pé, kí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún? Ǹjẹ́ Hámánì rò nínú ọkàn ara rẹ̀ pé, ta ni inú ọba lè dùn sí láti bu ọlá fún ju èmi tìkára mi lọ? Hámánì sì dá ọba lóhùn pé, ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún, jẹ́ kí a mú aṣọ ọba tí ọba máa wọ̀ àti ẹṣin tí ọba máa gùn àti adé ọba tí máa gbé ka orí rẹ̀ wá, kí a sì fi ẹ̀wù àti ẹṣin yìí lé ọwọ́ ọ̀kan nínú àwọn ìjòyè ọba tí ó lọ́lá jùlọ, kí wọn kí ó fi ṣe ọ̀ṣọ́ fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún, kí ó sì mú un gẹṣin la ìgboro ìlú, kí ó sì máa kígbe níwájú rẹ̀ pé, báyìí li a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Nígbà náà ni ọba wí fún Hámánì pé, yára kánkán, mú ẹ̀wù àti ẹṣin náà bí ìwọ ti wí, kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́díkàì ará Júdà nì tí ń jókòó lé ẹnu ọ̀nà ilé ọba. Ohunkóhun kò gbọdọ̀ yẹ̀ nínú àwọn ohun tí ìwọ ti sọ. Ẹsẹ̀ ìkọkànlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Hámánì mú aṣọ àti ẹṣin náà, ó sì ṣe Mọ́díkàì lé ọ̀ṣọ́, ó sì mú un la ìgboro ìlú lórí ẹṣin, ó sì ń kígbe níwájú rẹ̀ pé, báyìí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Nehemiah orí 13 ẹsẹ̀ 14. Rántí mi fún èyí, Ọlọ́run mi, kí o sì má ṣe gbàgbé ohun tí mo fi òtítọ́ ṣe fún ilé Ọlọ́run mi yìí àti fún iṣẹ́ rẹ̀ gbogbo. Nehemiah orí 13 ẹsẹ̀ 14. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Mo sọ àsọtẹ́lẹ̀ fún ọ lónìí bí o ṣe ń ka ìwé yìí, tí o ṣe ń fi etí sí fọ́nrán yìí, a ó ṣí ìwé ìrántí kàn ọ́ fún rere ní orúkọ Jésù. Àmín. Gẹ́gẹ́ bí ìwé atúmọ̀ ọ̀rọ̀ ti sọ. Gẹ́gẹ́ bí ìwé atúmọ̀ ọ̀rọ̀ ṣe sọ, ọ̀rọ̀ Náà tí à ń sọ pé rántí, ó túmọ̀ sí lílè mú ohun kan padà wá sí inú ọkàn rẹ tàbí lílè pa ohun kan mọ́ sí ọkàn. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Genesis orí 8 ẹsẹ̀ 1, Bíbélì sọ pé Ọlọ́run rántí Nóà. Lójú lásán, ènìyàn kò lè rò ó pé Ọlọ́run yóò gbàgbé, kò sì ní rántí ìdílé tí ó fi sínú ọkọ̀ ojú omi. Nítorí náà, nígbà tí Bíbélì sọ pé Ọlọ́run rántí Nóà, ohun kan tó lè túmọ̀ sí ni pé Ọlọ́run ń kọbi ara sí ipò tí Nóà wà. Ohun kan náà bá Rákẹ́lì mu nínú Jánẹ́sísì orí 30 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23, níbi tí Bíbélì ti sọ pé nígbà náà ni Ọlọ́run rántí Rákẹ́lì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí i ní inú, ó lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé Ọlọ́run ti mú ẹ̀gàn mi kúrò. Ibi kíkà òkè yìí ṣàfihàn ìtumọ̀ mìíràn fún ìrántí: mímú ẹ̀gàn ẹni kúrò nípasẹ̀ agbára àtòkè. Nígbà tí Ọlọ́run bá rántí obìnrin àgàn, yóò lóyún, yóò sì di ìyá ọmọ. Bí ó ti ṣe rí pẹ̀lú Hánà nínú Sámúẹ́lì kìíní orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 28. Orogún rẹ̀ ti mú un bínú, ó sì ti fi ṣe ẹlẹ́yà lọ́pọ̀ ìgbà nítorí ìyàgàn rẹ̀. Ó sì dàbíi pé kò sí ìrètí fún un. Àmọ́ ṣá, Ọlọ́run rántí rẹ̀, ó sì dá sí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ké pè é ní Ṣílò. Nígbà tí ó sì ń padà lọ sí Ṣílò, ó gbé ẹ̀rí rẹ̀ lọ́wọ́. Níbi Bíbélì kíkà wa fún ti òní, Ọlọ́run dá sí ọ̀rọ̀ Mọ́díkàì, ó tako Hámánì ọ̀tá rẹ̀. Mọ́díkàì àti Ẹ́sítérì ìbátan rẹ̀ gbàdúrà, àlùyọ sì wá, ọba kò sì lè sùn, ó sì pàṣẹ kí wọ́n mú ìwé ìrántí wá fún òun. Nígbà tí wọ́n sì ń ṣe èyí, ohun rere tí Mọ́díkàì ṣe tí wọ́n ti gbàgbé wá sí ìrántí. Ọlọ́run nìkan ni ó lè ṣe èyí. Nehemiah ní ìlóye àwọn ohun tí ó lè ṣẹlẹ̀ tí Ọlọ́run bá rántí ẹni. Ìdí nìyí tí ó fi gba àdúrà yẹn níbi ẹsẹ̀ àkọ́sórí wa ti òní. Olùfẹ́, mo gbà ọ́ ní ìyànjú láti bi Ọlọ́run alágbára láti ṣí ìwé ìrántí rere kàn ọ́ ní ọdún yìí. Mo da ìgbàgbọ́ mi pọ̀ mọ́ tìrẹ, mo sì gbàdúrà pé yóò rántí rẹ sí rere ní gbogbo ọdún yìí àti jù bẹ́ẹ̀ lọ ní orúkọ ńlá ti Jésù. Àmín. Kókó àdúrà. Bàbá, jọ̀wọ́ ṣí ìwé ìrántí rere kàn mí ní ọdún yìí ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.